Kò kí ń ṣe ètò ìbò ló yẹ kó ká wọn lára lásìkò yìí, ètò ẹ̀kọ́ ló yẹ kó ká wọn lára. Bọ̀ nǹkan tá a rí ni pé wọ́n ní orílẹ̀-èdè tá a bá wà tí wọ́n kẹ́kọ̀ọ́ ò jọ wọ́n lógún, orílẹ̀-èdè yẹn ó lọ sóko ìfàsẹ́yìn ni. Nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà lè ní lẹ́nìí nìyẹn.
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
A kí gbogbo wa káàkiri àgbáyé níbikíbi tí a ti ń wo ìkànnì Drive TV. Àwọn akẹ́kọ̀ọ́ wọ́n ti yarí o, wọ́n ti ní wípé ó tó gẹ́, wípé àwọn ò jókòó sí ilé mọ́. Wọ́n rọ àjọ ASUU wípé kí wọ́n jọ kí wọ́n fòpin sí ìyanṣẹ́lódì yìí, pé ó ń ṣe àkóbá fún àwọn, àwọn sì ti ń pẹ́ jù ní ilé. Àwọn tó yẹ káwọn lo ọdún 5, ó ti di ọdún 6. Àwọn tó sì yẹ káwọn lo ọdún 6, ó ti di ọdún 7. Kí wọ́n gbìyànjú kán jọ yanjú ohun tó wà ní àárín wọn. Àwọn ìṣọ̀kan àwọn akẹ́kọ̀ọ́ yìí, wọ́n ní wípé kàkà kí àwọn ìjọba dá sí ọ̀rọ̀ ASUU láti lè yanjú bí ètò ẹ̀kọ́ àwọn ọ̀dọ́ yóò ṣe múnádóko, wọ́n kọ̀, wọ́n dá sí ọ̀rọ̀ ètò ìbò tó ń bọ̀ lọ́nà ni wọ́n mójútó. Ẹgbẹ́ ìṣọ̀kan àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ní wípé ọ̀rọ̀ tó yẹ kí àwọn ìjọba dá sí, wọ́n dá sí, wọ́n kọ̀, wọ́n fi sílẹ̀, ṣùgbọ́n wọ́n lọ mójútó ètò ìdìbò tí ó ń bọ̀ ní ọdún 2023. Wọ́n ní kí ló dé? Èyí ò yẹ kó rí bẹ́ẹ̀, wípé wọ́n ti tó gẹ́, àwọn sì ti wà ní ilé tó, kí wọ́n bá wọn fi òpin sí ogun ìyanṣẹ́lódì tó wà láàrin ìjọba àti àwọn ASUU yìí. Ṣùgbọ́n nígbà tí ìwọ́de àlàáfíà yìí ń lọ lọ́wọ́ ni àwọn rí àjọ ológun ilẹ̀ Nàìjíríà tí wọ́n ń bọ̀. Àwọn sì lérò wípé wọ́n fẹ́ kọjá, ṣùgbọ́n kán tó wí kán tó fọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí yin ìbọn sókè gbàgbàgbàgbà, tí wọ́n sì da ohun gbogbo tí àwọn ṣe, tí wọ́n sì ń dà á rú, tí àwọn sì fi ẹsẹ̀ fẹ́. Ẹ jẹ́ ká gbọ́ láti ẹnu àwọn tó wà níbẹ̀.
Orúkọ mi ni Ruth Alao, Vice President NASU. Gbogbo wa à ń fi ẹ̀dùn ọkàn wa hàn, à ń fi ẹ̀dùn ọkàn wa hàn síjọba. A dẹ̀ ń kọrin, à ń sọ̀rọ̀ pé à ó yẹ ká ti wà ní school, ó yẹ ká wà nílé ìwé, àti lo ọdún àti lo iye oṣù báyìí báyìí báyìí. Kí là ń sọ lọ́wọ́ ta rí tí àwọn army dé lójijì. Ìgbà tí wọ́n dẹ̀ dé, a ti ẹ̀rọ pé bí àwọn fẹ́ kọjá ni, àwọn náà dẹ̀ mọ̀ pé wọ́n lè ní nǹkan tó ṣe pàtàkì, tó ṣe kókó tí wọ́n fẹ́ ṣe. So èrò ọkàn tiwa ni pé bí wọ́n ṣe dé yẹn, wọ́n máa ní pé à a fẹ́ kọjá o. Ṣùgbọ́n ìgbà tí wọ́n débi bí ìwọ̀n ò tiẹ̀ pé kankan lọ́wọ́ ẹnì kankan bá ti jẹ́ pé àti ẹ̀pọ̀ tó dẹ̀ rí papọ̀ tó rí tá a wà ń bẹ̀, wọn ò lọ bá ènìyàn kan pé à ókè o, a fẹ́ bá yín sọ̀rọ̀. Ohun tó bẹ̀rẹ̀ sí ní ṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní da gbogbo nǹkan tí a gbé sílẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní dànù, tó fi mọ́ speaker tá à ń lò tá a fi múnú ara wa yá díẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n dànù. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní yìnbọn. Ìgbà tó di ológun ìbọn tẹ́lẹ̀, mọ̀ pé Nigerian student la wá, àmúbọn lọ́wọ́, àmàdà lọ́wọ́, àmú kankan lọ́wọ́. Tó ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yin ìbọn, everybody bá fẹsẹ̀ fẹ́. Tó ṣẹlẹ̀ ní ẹ̀ka.
Comrade Yemi Abiodun, Student Union President. The actions of the Nigerian Army should be condemned. Nítorí nǹkan tí wọ́n wá ṣe bíbá ilé ni wọ́n wá disrupt ìfẹ̀hónúhàn Nigerian students, which should not be. The only thing tá a fẹ́ now is justice for Nigerian students fún nǹkan tí àwọn Nigerian Army wá ṣe ní bíbá ilé àárọ̀ yìí, àti pé a fẹ́ padà sí ilé ìwé. Nǹkan tá a mọ̀ ni pé àwọn Nigerian Army wọ́n yìnbọn sí àwọn students, but ìbọn ò bá anybody nínú àwọn students wà níbà. Wọ́n point ìbọn sí different individuals. Àwọn even though chairman ní National Association of Nigerian Students, wọ́n try láti yìnbọn sí lẹ́sẹ̀, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìbọn ò bá wọn.
Ṣe orúkọ tèmi ní Ọmọtọ́ṣọ Surprise, mo jẹ́ adarí gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tó wà nípìnlẹ̀ Ògùn. So a wà níbí lẹ́ni láti fi ẹ̀hónú wa hàn nípa ọ̀rọ̀ ASUU àti ìjọba àpapọ̀. A ní láti bẹ̀rẹ̀ ìwọ́de yìí, ó dẹ̀ ti jẹ́ nǹkan tó ṣeré yìí torí kò sí jàgídíjàgan. Bá ṣe ń ṣe gan, àwọn adarí wa ní ètò ààbò bí ọlọ́pàá, àwọn civil defence, àwọn DSS, Àwọn road safety, gbogbo wọn ló wà níbí, àti Àmọ̀tẹ́kùn, gbogbo wọn ló wà níbí láti pé kán bá wa fọwọ́sowọ́pọ̀. A dẹ̀ ti jọ ní ìfọwọ́sowọ́pọ̀ tó yẹ kó gbogbo ẹ̀ ń lọ ní létòlétò bó ṣe yẹ kó lọ. Nígbà tá a parí lánàá, a dẹ̀ ti bẹ̀rẹ̀ ní èní. Bọ̀ nǹkan tó jẹ́ nǹkan ìyàlẹ́nu ni pé bá ṣe bẹ̀rẹ̀ ètò lénìí ní ìrọ̀wọ́ ìrọsẹ̀ ni àwọn sójà dé. Wọn ti ẹ̀ bá àwọn kan sọ̀rọ̀ nù wa. Gbogbo nǹkan tá a kó sílẹ̀, wọ́n kọ́ da ọgbọ̀n ẹ̀ ni wọ́n yìnbọn sí. Àmọ̀dí tán fi wá da nǹkan tá à ń ṣe rú, torí a bá anybody jà. A ṣe kínní ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀, ó dẹ̀ lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀, tó jẹ́ pé àwọn tá a bá mọ̀ pé wọ́n ní nǹkan tó ṣe kókó láti pé kán fẹ́ lọ ṣe, a fún wọn láǹfààní láti pé kán kọjá. Àná àwọn tó dẹ̀ jọ ọmọ iléèwé, bí àwọn ọmọ iléèwé alákọ̀ọ́kọ́ bẹ̀rẹ̀ àbí girama, a jẹ́ kán rìn, torí pé àwọn náà mọ̀ pé àwọn ní láti lọ síbi ẹ̀kọ́ wọn. Nǹkan tó yà á lẹ́nu ni pé àwọn sójà wọn dé ibi, wọ́n wá yìnbọn sí gbogbo wa, lé gbogbo wa sá. Gbogbo àwọn kan tá a rà sílẹ̀, bí omi, bí oúnjẹ, gbogbo ẹ̀ náà kó sínú mọ́tò wọn tán kó sá lọ. A dẹ̀ ti ṣe àtúrà láti ṣe àwọn fídíò wọn, a dẹ̀ ti fi sórí àwòmáwòrán gbogbo àwọn fídíò wọn, mọ́tò wọn àti àwọn tó wà, àwọn ilé ìtarí ṣe ń bẹ̀ àti ṣe. So nǹkan tó ń ṣẹlẹ̀ ní àkókò tá a wà nílé bọ̀, àwa akẹ́kọ̀ọ́ a sọ pé nǹkan tó bá wù, nǹkan kí nǹkan tó wù kán ṣe, àwa ò padà àfi tí ìjọba àpapọ̀ tó bá dá wa lóhùn nǹkan tá a béèrè, torí nǹkan tá a béèrè, ọjọ́ ọ̀la wa la béèrè, ọjọ́ ọ̀la wa la béèrè fún pé kán jẹ́ ká padà sílé ìwé. Nígbà tá a bá rí akẹ́kọ̀ọ́ tó sọ pé òun fẹ́ lo ọdún 4 nílé ìwé, tó ń lo ọdún 6 nínú orílẹ̀-èdè tá a wà, tó jẹ́ pé ó lé ọmọ ọdún tó gbọ́dọ̀ jẹ́ kó tó lè ríṣẹ́, ó lé ọmọ ọdún tó gbọ́dọ̀ jẹ́ kó tó lè sin ìjọba. A dẹ̀ mọ̀ pé èèyàn tí ò sin ìjọba ní orílẹ̀-èdè yìí kò ní àǹfààní sí àwọn nǹkan kan. Àwọn gbogbo eléyìí, gbogbo ọjọ́ tó ń lọ lójú wa, ta ló fẹ́ sanwó fún àbí ta ló fẹ́ bá a dágbà padà? Kò sí. Òun la ṣe ń bẹ ìjọba àpapọ̀ pé káwọn náà kan jáde, kán sọ̀rọ̀, kán jẹ́ ká padà sétò ẹ̀kọ́ wa. Ètò ẹ̀kọ́ ṣe pàtàkì. Kò kí ń ṣe ètò ìbò ló yẹ kó ká wa lára lásìkò yìí, ètò ẹ̀kọ́ ló yẹ kó ká wa lára. Bọ̀ nǹkan tá a rí ni pé wọ́n ní orílẹ̀-èdè tá a bá wà tí wọ́n tí ẹ̀kọ́ ò jọ wọ́n lógún, orílẹ̀-èdè yẹn ó ń lọ sóko ìfàsẹ́yìn ni. Nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà lè ní nìyẹn. Tẹ́ bá rí gbogbo àwọn tó jẹ́ àwọn ọmọ adarí wa, tó ń jẹ́ àwọn olówó wa, àwọn èèyàn pàtàkì ní òpin orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti kó ọmọ kúrò lórílẹ̀-èdè yìí láti pé kó lọ kàwé lókè òkun. Ṣé irú ọmọ yẹn náà lákàwé lókè òkun tá padà wá síbí láti wá fi sílẹ̀ bàbá ẹ̀? Ilẹ̀ bàbá ẹ̀ kò possible. So a bẹ̀ àwọn ará ìlú ni, a bẹ̀ àwọn tó mọ̀yàn lórílẹ̀-èdè Nàìjíríà, kó bá bá ìjọba àpapọ̀ sọ̀rọ̀, wọ́n jẹ́ ká padà sílé ìwé. Ẹ ṣé gan.
Àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jẹ́ kó dimọ̀ wípé àwọn ní ọjọ́ ọ̀la orílẹ̀-èdè yìí, ṣùgbọ́n tí wọ́n bá mójútó ọjọ́ ọ̀la orílẹ̀-èdè yìí, báwo ni orílẹ̀-èdè yìí ṣe fẹ́ rí? Ìdí nìyí tí wọ́n fi ń rọ àwọn ìjọba láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ tó ń bẹ láàrin àwọn àti ASUU kí wọ́n lè jẹ́ kí àwọn padà sí ẹnu ẹ̀kọ́ wọn. Ẹ ṣé tí ẹ̀ ń wo ìkànnì Drive TV. Fún ẹ̀yin tẹ́ ń ṣe darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ jẹ́ ká subscribe kí a sì fi èròǹgbà wa ránṣẹ́ sí abẹ́ fọ́nrán kọ̀ọ̀kan tí a bá wò, ìyẹn comment. Ẹ ṣé tí ẹ̀ ń wò wá.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.